Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò máa nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá nírun gbé sọnù bí èṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re ti dìde tán o. Ìjẹ́ ẹ ti gbọ́? Afẹ́nifẹ́re náà ṣe kí ni? Wọ́n yarí lọ́tẹ̀ yìí. Wọ́n ní ẹ má dá ìjà ẹ̀sìn sílẹ̀, ẹ má dá ìjà ẹ̀sìn sílẹ̀, nítorí ìjà ẹ̀sìn rèé o tó ti ń tanná yẹrẹnyẹrẹ. Bẹ́ẹ̀ ni o, Afẹ́nifẹ́re wọ́n ti pe àwọn ọlọ́pàá, àwọn DSS pàápàá, wípé kí wọ́n máa ṣọ́ chairman MURIC. Bẹ́ẹ̀ ni, kí wọ́n máa ṣọ́, ìyẹn Isiaq Akíntọ́lá, wípé kó máa ṣọ́ ìgbésẹ̀, wípé kó máa ṣọ́ ohun tó bá ń sọ, ohun tó bá ń ṣe, nítorí nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó ti fẹ́ fi dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá, àti pé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tó bá fẹ́ gbé, kí wọ́n rí i pé àwọn mójútó dáadáa, kí wọ́n rí i pé àwọn mójútó dáadáa. Ṣẹ́rí bá Yorùbá Social Culture Organization, ìyá Afẹ́nifẹ́re, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ lórí ọ̀rọ̀ kan kò ṣe ọ̀rọ̀ tí Akíntọ́lá sọ, èyí tó ṣẹlẹ̀ bíi pé ó wá fẹ́ dá ìjà lẹ̀ láàrin Èkìtì pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá mìíràn tó kù. Ẹ dúró, ṣé wọ́n fi ṣe àwọn mùsùlùmí mi ni? Ẹ̀yin ẹgbẹ́ sí ẹ̀yin MURIC yìí, àbí kí ni ìṣòro ayé yìí náà? Torí ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn tí bàbá yín Olúwo lọ́sìnrán. Ṣẹ́yìn náà fẹ́ sọ wípé ẹ fẹ́ sọra yín di kán èyí tí ń jábẹ́ ni? Ṣé ẹ fẹ́ sọra yín di kán tí ń jábẹ́? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ wo, a ní láti dìde o, nítorí ẹ wá gbọ́ ọ̀kan tí executive director fún Muslim Rights Concern ń sọ, ìyẹn MURIC, ìyẹn Professor Isaac Akintola, látàrí ọ̀rọ̀ tó sọ tó fẹ́ díjà ẹ̀sìn sílẹ̀. Afẹ́nifẹ́re ti wá ṣe kìlọ̀kìlọ̀ o. Ó ní lórí ọ̀rọ̀ tí Akíntọ́lá sọ sí Senate leader, ìyẹn Ọpẹ́yẹmí Bámidélé, nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó wá sọ sí yẹn nìyẹn o. Ó ní ṣé o fẹ́ gbọ́, o ti pogun sórí mùsùlùmí látàrí mọ́ṣáláṣí tó ń wó ní Arámọkọ nílùú Èkìtì. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ló ti pogun o, ó ti pe ogun. Ó ní ó ti pe ogun. Bámidélé has declared war on Muslim over mosque demolition in Aramọkọ Èkìtì. Ó ló ti pe ogun pẹ̀lú tó ṣe yìí. Wọ́n ní ogun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ní, ogun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ní. MURIC àti Muslim Ummah of West Africa Nigeria, wọ́n ti parapọ̀, wọ́n ti justify establishment of an independent Sharia arbitration panel. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fẹ́ máa set Sharia àwọn again nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé léyìí dẹ̀kẹ̀rẹ́, ó máa dí àlàáfíà lọ́wọ́, ó máa dí àlàáfíà lọ́wọ́. Èyí ló wá fà ó tí Afẹ́nifẹ́re fi ní à ṣe rí ọ̀rọ̀ tí Akíntọ́lá sọ yìí, ó gba kéèyàn ní ìfura, nítorí ó fẹ́ máa rí pé òun fẹ́ máa da ìlú láàmú, ó fẹ́ dá ìjà ẹ̀sìn láàárín àárín àwọn ọmọ ìyá Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí débi-débi, pàápàá jùlọ ní Arámọkọ Èkìtì àti ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátápátá. Ìdí ni tó fi jẹ́ pé ló fi wá sọ pé iṣẹ́ rí, a gbọ́dọ̀ kíyèsára o nípa ọ̀rọ̀ tí Isiaq Akíntọ́lá sọ, àti wípé ká dẹ̀ rí pé a fi ojú tì yẹ́ la fi ń ríran. Ṣé ẹ dẹ̀ wá mọ̀ pé ká tó kọ́kọ́ jà, ẹ̀já gbẹ́jọ́ náà? Kí ló fà á tí Senator Bámidélé tó fi ṣe irú nǹkan bẹ́ẹ̀, tó fi jẹ́ pé mọ́ṣáláṣí ni ó ń wó? Gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Senator Bámidélé fẹ́ reconstruct Alára Model Market nílùú Arámọkọ. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ ṣe ọjà ìgbàlódé, ó fẹ́ ṣe ọjà ìgbàlódé tó jẹ̀dẹ̀ wípé ìgbà tí wọ́n máa survey, tó máa wo àfojúsùn, wọ́n rí i pé like 60 shop, opening shop, tó jẹ́ pé.
60 shop èyí tó jẹ́ pé ó wà open shop àti 40 lock up shop ni wọ́n inaugurate, ìyẹn ní on the 28 March 2025, tí wọ́n dẹ̀ fà lé Alárámọ́kọ́ in council àti Èkìtì Western Local Government lé wọn ní ọwọ́, tó dẹ̀ jẹ́ pé Chief Imam Arámọ́kọ́ Èkìtì, ìyẹn Rahim Bámgbọ́lá, òun ló offer pray àdúrà fún inauguration náà o. Gbogbo ọmọ Yorùbá, ṣe ti rí i pé a ní láti ṣèkíyèsára nítorí àwọn aráabí yìí, wọ́n fẹ́ dájà lẹ̀. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé pé ṣọ́ọ̀tì èyí tó kọ́kọ́ gbà pé àwọn wó mọ́ṣáláṣí. Kí ni ìdí tó fi wó mọ́ṣáláṣí fún ọjà? Kí ni ìdí tó fi wó mọ́ṣáláṣí fún ọjà? Kí ló dé tó fi lè wó ṣọ́ọ̀ṣì fún ọjà? Ṣe báwọn méjèèjì jọ exist níbẹ̀ ni? Bẹ́ẹ̀ ni o, ṣe báwọn méjèèjì jọ exist níbẹ̀ ni, pé ó wá fẹ́ dàbí pé wọ́n dárí apá kan, wọ́n fi kan sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìkan tó jẹ́ kó wà oníṣẹ́ àwọn MURIC is registered organization bíi ti àwọn CAN ní, bíi ti àwọn CAC ní. So therefore, ó ti fi hàn gbangba gbangba pé mùsùlùmí náà claim right ẹ̀, pé mùsùlùmí claim right ẹ̀, wípé kó má di ẹnikẹ́ni lọ́wọ́ tàbí pé wọ́n fẹ́ ṣe kọ̀kọ̀ fún olórí àwọn MURIC. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wà pé ṣẹ́rọ́dẹ̀ yìí àbí kí ló pé ó yẹ kí wọ́n mú ni o. Bẹ́ẹ̀ ni kí wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tàn èyí tó ń sọ láti fi dá ìjà ẹ̀sìn láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí sílẹ̀. Ṣé mo para tá à ń sọ rèé wípé ìjà ẹ̀sìn tí ìjà ẹ̀sìn máa dálẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, a ní láti kíyèsára, a ní láti kíyèsára. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé kí ló dé tí ó fi lórú ọ̀rọ̀ yìí? Ṣé kò mọ̀ pé ọ̀rọ̀ yẹn lọ fà gan ni? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa kíyèsára. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kó pín orílẹ̀-èdè Yorùbá. Ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kó pín orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo, ẹ jẹ́ ká tún gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní pẹ̀lú ọ̀rọ̀ tó lò yìí, a jẹ́ pé ó ń pe ìjà, ó ń pe ogun, ó fẹ́ ṣe níṣe pé kí mùsùlùmí kó dìde láti jà pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Ẹ wo ìyá mi, bàbá mi, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi rẹ̀. La fi kí yín pé ó dàbọ̀.